Ìbà Elédùmarè ọlọ́jọ́ ìní. Mo gbàdúrà fún gbogbo abiyamọ tó rí fídíò yìí lábẹ́ bó tilẹ̀ hùn kó rí, ẹ ò ní rógun àpèta òjijì. Iṣẹ́ yìí wà fún gbogbo ènìyàn tó lógo láyé, gbogbo ìṣẹ̀dá tó rógo lò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà lókè, ẹ gbìyànjú kẹ́ ẹ lo iṣẹ́ yìí o. Má lérò wípé ẹni tó súnmọ́ ẹ jùlọ, mi ò ní sọ ju bí mo ti ń sọ yìí lọ, má lérò wípé inú ẹ dùn sí bó ti wà lókè. Ohun gbogbo wọn náà kọ́ wà nípò tó wà o. Ìwọ̀nba làwọn tínú wọn dùn láàrin àwọn tá à ń bọ̀ o. Gbìyànjú kó lo iṣẹ́ yìí. A nítorí pé a fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ká wá sọ̀rọ̀ tán. Ẹ gbọ́ dáadáa. Apẹ tàbí ìṣasùn tí wọ́n fi ṣe àdúrà tó fi ṣètùtù sí oríta, èyí tó ti fọ́ síbẹ̀, bá mi mú díẹ̀ ńbẹ̀. Tó o bá ti mú díẹ̀ ńbẹ̀, wàá wá lọ gbìyànjú, wàá bá mi gẹ́ẹ̀tì owó ẹyọ ẹyọ kan ṣo péré tí ò lújú àti kóró atari ẹyọ kan péré. Kí la máa ṣe? Ó dorí ọlọ. Ẹ bá mi lọ, ẹ bá mi gún, ẹ sọ di powder. Gbẹ́rẹ́ kan níbí, gbẹ́rẹ́ kan níbí. Olóòsín gbẹ́rẹ́ èké ní ẹ́, ó dẹ̀ ń gba abẹ́rẹ́, òun lọ sọ́sìpítù, òun gba drip. Ọlọ́run á ṣèdájọ́ gbogbo ẹ̀yin àfẹ́yìn pẹran. Èmi ò ní problem pẹ̀lú oníṣẹ̀ṣe o, ṣùgbọ́n ẹ fi mùsùlùmí lọ́rùn lẹ̀, ẹ fi ìgbàgbọ́ lọ́rùn lẹ̀, ìgbàgbọ́, ẹ fi oníṣẹ̀ṣe lọ́rùn lẹ̀, ẹ fi mùsùlùmí lọ́rùn lẹ̀, oníṣẹ́ oní mùsùlùmí, ẹ fi onígbàgbọ́ lọ́rùn lẹ̀, ẹ fi kóníkálukú ṣe tiẹ̀. Àìmọ́jó ní kálejò kọ́kọ́ jó. Ìwọ tí ẹ̀sìn ẹ bá yé, ò ní bú ẹ̀sìn ẹlẹ́sìn. Kọrí mọ́ ohun tó gbé dání. Ẹ̀yin bàbá bàbá yìí ń tẹ́ gbé dání, ẹ kọ́ wa bá a ṣe lè mọ Ọlọ́run lọ́nà yín. Ẹni tó bá máa tẹ̀lé yín á tẹ̀lé yín, kò dìgbà tá a bá bú èèyàn kan. Ẹ yé fi anybody gba star. Follow what you carry. Wàá wá mú owó ẹyọ tó ti lọ pẹ̀lú kóró atare kan àti apẹ tó fọ́ sí oríta yẹn, wàá fi pa, bá mi rọra fi pa. Pé wọ́n ń pè èèyàn, ó ń ṣe hóò látojú oorun. Ah, kò ní jẹ́ tèmi, kò ní jẹ́ ti gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi. Májẹ̀mú Adúláwọ̀ Foundation, ìtẹ̀síwájú gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, mo fún yín níyẹn tán. Gbogbo iṣẹ́ kọ́ là ń fún yàn tán, kì í ṣerú eléyìí o. Bẹ́ẹ̀ ni, mo wà lórí YouTube báyìí, Májẹ̀mú Adúláwọ̀ Foundation International. Ẹ bá mi subscribe síbẹ̀, àìtí ìpè 100 o, mi ì mọ bó ṣe ń ṣe. Ẹ bá mi fọwọ́sowọ́pọ̀ lórí YouTube yẹn, ẹ bá mi develop page yẹn. YouTube tó ń pè ní Àpótí Ẹ̀rí Nazareth, Àpótí Ẹ̀rí Adúláwọ̀ yẹn, mi ò mọ̀ ń pa ẹ̀ o, mi ò mọ̀ àwọn tó ṣe ń pa ẹ̀. Mo dẹ̀ bí àwọn engineer mi, wọ́n láwọn ò mọ̀ ń pa ẹ̀, mi ò mẹ́ni tó ṣe. Ẹ yé support ẹ̀. Mo rí pé yẹn ti wà ní 1.9K, mi ò mọ̀ ń pa ẹ̀ o. Bó ṣe ń fi fọ́tò mi gbowó kiri, Ọlọ́run á san fún gbogbo wọn. Ṣùgbọ́n Májẹ̀mú Adúláwọ̀ Foundation, Gmail ẹ̀ ó sì wà lọ́wọ́ engineer mi, password ẹ̀ wà lọ́wọ́ engineer mi. Tó o bá tó tì tójú bọ̀ o, ẹ follow mi lórí ẹ̀. Láìpẹ́ láì jìnnà, a máa bẹ̀rẹ̀ sí ní jọ lára wa gidi gan lórí ẹ̀. TikTok mi náà kò dẹ̀ yí padà, Àpótí Ẹ̀rí Olúṣẹ́gun, Àpótí Ẹ̀rí Olúwaṣẹ́gun. Ire o. WhatsApp voice note 08060683917.